Dàtọ́ bá kọjá o.
Ha! Elédùà, ibo lójú rẹ wá? Orúkọ bú rẹ o, ọlọ́mọdé àgbórúkọ bú. Orúkọ ní sọ̀jú wúrà àti fàdákà lọ. Pẹ̀lẹ́ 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 bẹ́ẹ̀rọ iṣẹ́ ló tún mú bọ̀ lé.
Ẹ̀gbọ́n mi, ọmọ ni mo gbé lọ. Ìyá àbíyè ní ẹlùbàtà kẹ́ ìdárin, ó ní tóun ṣe tó gẹ́, ó ní mo gbé nǹkan mi relé.
Ibo ni wàá gbà báyìí? Ẹlẹ́dàá mi, ọlọ́mọ máa jẹ́ iṣẹ́ sí ìlú yìí.
Ẹ̀gbọ́n mi, ẹ bá já gbìyànjú ọ̀dọ̀ bàbá wọn Òṣàbí yìí.
Òṣàbí gẹ̀.
Àfòmọ́ ní sọlọ́jà igi, gbogbo igi, gbogbo igi lóko. Àfòmọ́ ní sọlọ́jà igi, gbogbo igi, gbogbo igi lóko. Àfòmọ́ ní sọlọ́jà igi, gbogbo igi, gbogbo igi lóko. Àfòmọ́ ní sọlọ́jà igi, gbogbo igi, gbogbo igi lóko. Àfòmọ́ ní sọlọ́jà igi, gbogbo igi, gbogbo igi lóko. Àfòmọ́ ní sọlọ́jà igi, gbogbo igi, gbogbo igi lóko. Àfòmọ́ ní sọlọ́jà igi, gbogbo igi, gbogbo igi lóko. Àfòmọ́ ní sọlọ́jà igi, gbogbo igi, gbogbo igi lóko. Àfòmọ́ ní sọlọ́jà.
Bàbá, bàbá wa o, mo ti dé mi ni, mo ti dé o.
Ayọ̀ abara tí ń kú. Mo kí ọ kú oríire.
Elédùà ṣe o.
Aya rẹ ti bímọ. Ó ti bímọ. Akọgan ló bí. Akọlòdì mo gbà fún ọ. Èwo lélẹ̀ tọ́
Akọlòdì náà bí. Ẹrù tẹ ní gbé wa náà ni.
Ṣé tẹ̀rù ọmọ àti nílùú rẹ̀? Ẹ mo ṣe fẹ́ kí ìwọ náà wá yọjú sí.
Ẹ fẹ́
Ẹ mọ̀ pé àti ìyá àtọmọ gbogbo wọn wọ́n wà.
Ẹ fẹ́ àwọn àbọ̀. Elédùà ọmọ àti ọmọ àdúpẹ́ o bàbá.
Kí iṣu ó tó di mọ́, iṣẹ́ lodó ṣe. Ìgbìyànjú odó ní mú iṣu diyán. Àtọ̀dá o, o mọ̀ pé ìwà Òṣàbí láàrin ìlú Jálúfẹ́ wa ni ìwà rẹ̀ dá pọ̀. Kódà kò sí ohun tó ṣe láàrin ìlú tí ìwà rẹ̀ ò yọrí sí rere.
Àjàlá, Àjàlá, ìkan ìyàwó rẹ̀ ló lò.
Ká fi iná ṣeré fẹnu sàárò, ṣó mọ̀ pé lójú ọgbẹ́ nú. Àríkẹ́, mo gbọ́ ni, àmọ́ èmi ò gbà. Òṣàbí tó jẹ́ pé akaba faratilẹ̀ faratilẹ̀ ni ọgbàgbà rẹ̀ nígbà aráàlú. Bí ìbá sọpẹ́lọpẹ́ rẹ̀, omi ìbá ti tẹ̀yìn wọgbó ìlẹ́nu.
Tọ́ba ilé kamọ́lẹ̀ nínú ìlú ó jẹ́ kí sàníyàn.
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ọ̀rẹ́ mi.
Bàbá ọdún rẹ̀ wo lásàmọ́ o, àmọ̀ràn mi fún ọ nù. Ó dà sí o.
Elédùmarè, kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Ṣé ìyà ìdílé bàbá mi ni mo jẹ ni? Àbí tí ìyá mi? Wọ́n ṣègbéyàwó fún mi.
Sígbà tí mo ti wá dẹni ìgbéyàwó mi ìlú yàárọ̀ dalẹ́ rí. Ṣé bí wọ́n ní fàtàwọn oúnjẹ là ibùgbé àwọn ní ti ń bá ní. Elédùmarè gbà mí, ṣàánú mi, jẹ́ kébì náà fi inú ṣoyún kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Má jẹ́ kọ́rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí kò ní pa. Látìgbà tí Òòṣàbíyì ti gbé mi níyàwó, wọn kí wá kí ewu ọmọ. Elédùmarè, tó bá jẹ́ṣẹ̀ ní dáríjì mi, dáríjì mi Ọlọ́run. Elédùmarè, kó tiẹ̀ jẹ́ kí n ní láàárọ̀ kó kú lálẹ́, adékáwọn èèyàn ti sọ fún mi pé mo pé ewu ọmọ. Elédùmarè, ṣàánú mi jọ.
Ọ̀rúnmìlà, lọ wò wá Ọ̀rúnmìlà. Òṣàbí, ó gbọ́ bí fàyè ti wí fún mi. Ó ní àfíjọ alágbẹ̀dẹ ọ̀pálẹ̀ arọ́. Àgbẹ̀dẹ ọ̀run kan wọn ọ̀rọ̀ làbà ilé. Ṣàwòrò òyìnbó balẹ̀ oró jìwàrà oró ṣe bá ṣe wọ́n rán. Ó dífáfẹ́wú tí ń ṣáwákíjà ńlẹ̀ èdò, ó ń sunkún aláìrí bí ó fẹ̀yìntì aláìrí pọ̀. Wọ́n ní kó kára nílẹ̀, ẹbọ ni kó máa ṣe. Ó gbọ́ rírú ẹbọ ó rù, ó gbé tutù ọ̀pẹ ó tù. Ohun tí fàyè fi ń yé mi wípé ó bímọ. Ó gbọ́. Àmọ́ ọ̀nà tó gbà bímọ ni wípé ó wáyàwó mi.
Nígbà tá a bá torí kẹran má jèrè tá a ní kí wọ́n lọ rèé dọ́kànù sákìtàn, ṣé bórí ẹ̀rọ òun ò bá burú kò ní rákìtàn lọ? Ṣé bó mọrú aya tí mo nílé bá ṣe nífẹ̀ẹ́ ara wa tó, ó sì mọ bó ṣe burú tó, n ó wà lọ rèé fẹ́yàwó mi jẹ́ apàwòdà kátàwó ṣe.
Wò ó, lóòótọ́ ṣé mo mọ̀ pé ó gbóná? Ó gbọ́, mo mọ̀ pé ó gbóná dáadáa, àmọ́ àtùpà kan ìrídìí ara rẹ̀. Òṣàbí, Ifá yóò ń parọ́. Ìdí méjì mo dá fún ọ. Ó ní èmi ìdì, ìwọ ìdì. Bí ìdí bá di méjì, ire tọmọ ìdí ṣe é fọ̀, ire ọmọ. Ìtumọ̀ rẹ̀ bó ti sọ fún mi ni wípé ó fẹ́yàwó mi, nítorí pé èyí tó bá fẹ́ òun ni ó wà láò lágàn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn, èèwọ̀ ni ṣíṣe. Ifáyẹmí, ó sì rò pé yóò rọrùn bó ti wí.
Ṣé mo lè parọ́ fún ọ ni?
Àní sọ irú kí ni gbogbo ohun tí Ifá yìí wí yìí o?
Tó o bá lè mú ọ̀rọ̀ Ifá yìí ṣẹ, tiẹ̀ ti dayọ̀.
Àjíó, ìtàn ni mo bá bọ̀ lọ́dọ̀ Fáyẹmí. Bẹ́ẹ̀ sọ mọ̀ wípé ìtàn sì dáa. Bítàn ò bá ti ní pọmọ onítàn lára, tí ò ní fọmọ onítàn sínú ìgbèkùn, ìtàn dáa. Nígbà tí ó dá fàyè lọ sáà, ọkì sọ́tún, ọkì sósì, nítorí àárò lẹ́bọ ọlágbára díẹ̀.
Ọ̀rọ̀ téèyàn bá ń gbé lọ tó bá sì ń gba kánúbọ̀ ká ṣètùtù ká ṣe é, ṣé nítorí kí n lè finú ṣoyún, kí n lè fẹ̀yìn gbọ́mọ pọ̀n ni, kí n lè dánmọ́ lọ́mọ láyé.
Òun ní ká ṣe.
Ká ṣe kí n lè dán lọ́mọ láyé. Ká ṣe ẹ dákun bá lè mi, ẹ jẹ́ àṣẹ kébì náà lè dán lọ́mọ kí wọ́n lè kí mi kú oríire.
Ó dà bẹ́ẹ̀, ìdùnnú tèmi náà ni. Kò tẹ̀ sí lọ́kàn tèmi. Mo ní àmú ò ní ṣe mo pé mi bá tiẹ̀ wá ní mo ṣe tìyàwó mi kàn lẹ́ni tó ti ń bá mi bọ̀ látọdún kí n ṣẹ̀ wá ní mo wà obìnrin kékeré, obìnrin kékeré wò. Sórí ní téèyàn bá ń wá, èyàn ó gọ̀ fún ni o. Ọmọ ọmọ kúnlẹ̀, ọmọ dìde. Sórí ìyáálé rẹ̀ tọba ní ha ó ní ho, tọba ní bákan ó ní bẹ́ẹ̀ ni. Ìwọ náà mọ̀ fi pẹ́pẹ́ fúrúkún bó o ti ń kúnlẹ̀ lọ́mọ dìde, bó o bá ń kúnlẹ̀ ọmọ dìde. Mo gbó lẹ́nu kó o ṣe bí ọmọ tó lẹ́kọ̀ọ́ ni o, kó lè jọ rọrùn fẹ́mi rẹ̀.
Yóò gbọ̀n sínú ilé sórí tí ọba gọ ẹ̀yìn ọgbà ní ọgọ́ sí o.
Kò sí ìyọnu.
Ọmọ mọ̀ ṣe tó bá fẹ́ jùmọ̀ ìwọ sáà mọ̀ wò.
Ẹ kú jókòó baálé.
Ah, àjò ǹlẹ́ o.
Ẹ káàbọ̀.
Mo rí bó ń ṣe nǹkan lọ́wọ́, mo ní ká kọ́kọ́ ní sùúrù fún ọ, kò ṣe tó ń ṣe tán.
Ẹ sọ fún mi pé ẹ̀yin àti àbúrò yín lẹ́jọ́ fẹ́ dé.
Àbúrò tọ̀dọ̀ tèmi sẹ́ńtọ́ jókòó yìí. Ẹ Rọ́mọkẹ́. Kí wọ́n dáadáa. Síbó lọ́rọ̀ tá a jọ sọ tì.
Ṣé wọn kọ́rọ̀ ta sọ́pọ̀?
Bẹ́ẹ̀ni.
Bí a fẹ́ lè ṣàlàyé ìta sọ
Rọ́mọkẹ́ tí èmi rẹ̀ jọ ń sọ wípé bí n bá rí ifá ló sì sọ bẹ́ẹ̀ pé bí n bá rí ìwò ẹgbẹ̀ẹ̀gbẹ́ o, mo lè máa fi sí tí ó fi jẹ́ kó jẹ́ ìrọ̀rùn fèmí rẹ̀ lórí tí à ń bẹ Elédùmarè sí, tá à ń bẹ Elédùmarè sí lórí tí ṣé gbogbo sáré fún gbogbo ẹnu sọ. Ìyàwó kékeré tá a sọ̀rọ̀ rẹ̀ Rọ́mọkẹ́ rè ọmọ tó sì dá ni wọ́n sọ̀rọ̀ rẹ̀.
Ẹ jẹ́ ń gbọ́rọ̀. Kí ló dé tẹ fẹ́ sọ̀rọ̀ ìdí bá mi mọ́ mi lọ́wọ́? Ẹjọ́ wo la sọ̀rọ̀? Ìyẹn ò ní pé ẹ ti ń gbé pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó tí o.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀. Baálé mi, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ìyẹn pé ẹ ti ń gbé pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ifá kan ó kàn sí lẹ́sẹ̀ náà ni.
Kò rí báwọn.
Kò burú. Ṣe bí ìyàwó
Tiẹ̀ náà mò ń ṣe o. Tó mọ̀ pé ó ti pẹ́. Orí ọmọ ní sì mọ́ pọ̀ mọ́ wáyé bí ifá ti wíhun pé ẹ rèé ṣe báyìí. Mo kọ́kọ́ fi lọ pé ṣé ká ṣe bẹ́ẹ̀. N ò gbégbé sẹ́yìn tẹ́lẹ̀ o. Tí wọ́n tún jẹ̀bi báyìí lórí pé kó kọ́ lè finú soyún kọ́ fẹ̀yìn gbọ́mọkùn.
Kò burú. Ìyàwó àárẹ̀ o.
Àṣẹ. Àṣẹ. Mo fẹ́ kọ́ fà mọ́ra. Àbọ̀ fẹ́ gbé nǹkan kan wá rí ègbé.
Ìyá wa. Ṣé ìṣe pé wọ́n
Kò bínú, kò bínú, ó jẹ́yàn tí inú rẹ̀ le láti ilẹ̀. Sọ wọn pé kò sẹ́ni tí ó jẹ náà tí ò ní dùn.
Wọ́n sì gbà mí tọwọ́ tẹsẹ̀.
Kò yóò gbà ọ́ nígbà tí ó bá fi rénẹ̀ sọ́la tó fẹ́ gbégbá tí wọ́n bá gbé, tó fẹ́ gbà wò tó ń bá gbé, tó ń béèrè sẹ́ jẹun abẹ́ ti fẹ́ wẹ̀ kí n bomi sí balùwẹ̀ fún yín.
Dára sí mi.
Mo pé lọ́lá, èmi náà ò dá ọ dúró. Ọ̀sẹ̀ kan tó kù náà ni mò ń mú lọ yìí.
Torí gbogbo alágbe ló ń tọpinpin ajé torí àti bùkélé ni o. Wọ́n ní ká mú tajérò ká lè bá àjàre ìṣẹ́. Ẹ èmi lọjà ọba dà, dára sírun mi mò ń lọjà.
Mo pé lọ́lá, jẹ́ ń pa ọ́ lẹ́rìn. Àṣé owó tó sọnù ó padà bọ̀ adìrí náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò ṣáàbì ti fẹ́yàwó lé ayé rẹ̀.
Irọ́ ni o. Dákun má pàfin ládùúgbò àrùn fún mi. Ṣé lóòótọ́?
Bọ́rọ̀ bá dáni lójú kì í kọsẹ̀ láwọn o.
Ha! Ayé ọkùnrin. Nígbà wo sígbà wo ló ti yá fẹ́yàwó lé ìyáálé rẹ̀? Àṣé ayé kì í bá ládánwò ṣe.
Ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ òun.
Ṣẹlẹ̀ náà ló wá ń gbá tó wá ń fi ìgbálẹ̀ tó fi ń tan ilẹ̀ báyìí. Ó lè bẹ̀rẹ̀ kó gbálẹ̀ kó gbálẹ̀ dáadáa.
Ìyá wa, èyí ń pọ́n mí ni.
Ẹ̀yìn nǹkan ẹ̀ kí ló gbé tó ń gbin? Dámi lóhùn sọ kí ló gbé tó ń gbin náà.
Ilé tí mò ń gbá látọ̀ rẹ̀ sínú ẹ ràn mí lọ́wọ́.
Ó lọ mú fún ìyá rẹ̀. Ìyá rẹ̀ ló yẹ kó bẹ́ẹ̀ gbà. Èmi ní kí n bẹ́ẹ̀ gbà.
Ìyá rẹ̀ kò ní kórè mú kí ló ṣẹlẹ̀ kí lẹ̀ fà. Lọ́kọ́ lórí tó gbé gbàlẹ̀ rẹ̀ lówó tó ní kọ́mọ gbálẹ̀. Mo ń bí ọ léèrè kí ni tó dé tó ní kọ́mọ gbálẹ̀ pẹ̀lú pòtọ́ wáyé.
Ọkọ̀ bẹ́sù ẹ. Ẹ fúnra yín lọ́rọ̀ sọ. Kí ló dé tẹ́ ẹ múra kọ̀kọ̀ bí olójú kan ṣènáwó? Àwọn olè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹnu tọ̀dọ̀ mi lọ́bàjẹ́ tó tí wọn mọ̀rọ̀ sọ mọ́. Èmi ọkọ̀ bẹ́ sú ẹ. Àjíwúlẹ́nu rẹ.
Ṣé o wà kí n ṣọkọ bẹ́ sú ẹ ni?
Ṣebí wọ́n máa ń tí bẹ́ẹ̀ ń bá jọkọ̀ bẹ́ sú ẹ, wọ́n ṣe rú ti ọ̀hún ònú rẹ̀ yìí. Àbáwọn ń tẹ̀mí ń fojú Bóru bá
Ẹ wo jẹ́ gbọ́rọ̀ jáde. Wọ́n ní Agbẹ́jọ́ ẹnu kọjá àgbà òṣìkà ní ẹ̀ ní làákàyè tó bá yẹ ṣẹlẹ̀ ní làákàyè ni ẹ̀ béèrè bẹ́jọ́ ṣe rí.
Ara níta, ara níta, torí pé ipò tó wà, ipò tó wà ní bí ọ nínú wọn ọkọ dùn rọ lágbẹ̀dẹ tọ̀dọ̀ rẹ ń pọkọta.
Àìmọye ọmọ tó wà lẹ́yìn àṣà, àìmọye tó wà lẹ́yìn ẹ̀dìyẹ, èrò wọn ni tí.
Ṣé tàṣà àti tẹ̀dìyẹ ni wọ́n náà wọ́n sí lọ́la gẹ́gẹ́ bí ọmọ?
Èmi tiẹ̀ máa.
Wèrè ń gbélé yín, ó lè mọ́ mọ̀.
Wèrè ń fẹjú mọ̀wọ́ náà.
Èmi.
Wèrè wá ń jọ̀kọ̀ mọ́ ẹ.
Wọ́n jẹ́ kó ọmọ fẹ́mi.
Kí ló fẹ́ ṣe?
Wọ́n dà kó gbálẹ̀ mọ́.
Kí ni Dáúdà ẹ fẹ́ dà?
Mú gbálẹ̀ wá. Kò ní gbálẹ̀ mọ́ nulẹ̀ yìí.
Kò lè gbálẹ̀ nulẹ̀.
Títí tí ó fi bímọ.
Tí o bá gbálẹ̀ mọ́ nulẹ̀, ìwọ gangan ló máa wá múra báyìí láti máa gbálẹ̀ nulẹ̀.
Èmi ó gbálẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tí n bá gbálẹ̀.
Kí ló?
Tí n bá gbálẹ̀ nulẹ̀ yìí, á jẹ́ pé nǹkan ń fẹjú mọ́ mi nù.
Kò fẹjú mọ́ ẹnìkan ṣọkọ́, ó ń yọjú wò ẹ̀ báyìí.
Tó o bá jẹ́ kínú bí mi, wọ́n tẹ̀ kíní fún ọ.
Kí ni?
Èmi lọ́kọ̀.
Ọ̀nà ògùn rẹ̀, ajé onógùn náà ògùn kí o tiẹ̀ ní. Ta ni ẹ gangan?
Èmi.
Ta ni ẹ?
Àwọn ọba wí tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mọ̀ọ́rẹ́. Ayé rẹ̀ ò sì mọ̀rọ̀, bóyá òkú rẹ̀ mọ̀rọ̀, n ò lè sọ ló dáfẹ́ lẹ́sẹ̀ kòkó gbé.
Ṣé gbọ́ràn? Ọ̀rẹ́ kí ló ṣe mí o?
Tẹ́mi sí ọ.
Ọ̀rẹ́ tó bá ṣe fún mi jẹ́.
Ọmọ rúrúrú tẹ́mi máa ń rún ọnú lé.
Àwọn ìyá ẹ̀ àbí àwọn.
Ìwọ níwà tí mo rún ọrún rún rún ọ̀rún kankan jáde, eléyìí wá wà báyìí. Lọ́mọ tí mò ń bẹ lọ́hùn pé méjì ọkùnrin méjì ní òbí, ọwọ́ àgbègbè rẹ̀ lè lọ.
Ẹ lè rí.
A lè rí kiri.
Ẹ lè rí.
Ìwọ lọ́lọ́run. Ó dà kó lọ́nà ká lọ́nu rẹ̀. Kọ̀gbálẹ̀ kọjá wọlé.
Tọ́ba bí tọ́ba jọ bí ẹ̀yin méjèèjì dà wọ́n kọjá wọnú ilé. Lónìí lónìí nínú ọjọ́ ẹ̀ ló máa jó ló máa.
Ọ̀fẹ́ lẹ́mi náà ò lè wọlé.
Ẹ ò lè wọlé.
Àbálẹ̀ sọ́ra rẹ o.
Ilé wo lẹ fẹ́ wọ̀?
Wọ́n tẹ̀ kíní fún o. Wọ́n tẹ̀ kíní.
A ní kò dára nú ẹ. Ṣẹ́bọ̀ náà.
Ẹni tí ó pa Ọlọ́run wá.
Ṣẹ́bọ̀ náà gùn.
Ẹni tí ó pa Ọlọ́run wá.
Ìwọ.
Ọ̀dà kọ̀ gbálẹ̀ mọ́.
Ẹ ó tó yá.
Tọ́ba wá rí bẹ́ẹ̀, ìwọ ló ṣe wàhálà jámọ̀ ọ̀rọ̀ díẹ̀ mu. Ìwọ ló ṣe wàhálà kankan mọ́.
Bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn ní dé.
Ìwọ là ní bá.
Bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn ní bọ̀.
Àní bá.
Àtolóyún ẹ̀yà àtọkọ bẹ́ẹ̀ sún ẹ̀ orí orí bó ṣe rí. Eléyìí tó dàbí àkànmọ́lẹ̀ gúnukọ́ yìí. Wò ó, máa fojú hàn ọya àtàlátà bàbá àlàrúbá.
Ọládé, bó o wà ní.
Wo kí ṣe ń wò sùn látàrí kò sọ nǹkan kan.
Wọ́n lọ́rọ̀ kí n tóbi ká fọ̀bẹ bù. Ohun tí bá ń bẹ lọ́kàn rẹ gan ni kò wí fún wa. Torí ìmọ̀ràn òtítọ́ la ṣe ń yànrọ́ òdodo. Àbí kí mo wí, Ọmọládé?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ kítíkítí iye kan kàtàkàtà. Ọjọ́ tí ọ̀rẹ́ kítíkítí bá kú, iye kan kàtàkàtà ló ń sin ní sọ tinú rẹ ká gbọ́.
Ìyá mi lọ́rọ̀, ibi náà lọ́ba ṣé bí wọ́n ní oníjà kì í dọwọ́ lẹ̀ kò máa ń ṣe torogún mi. Kódà gan kì í ṣọwọ́ nìkan ló dà, ó tún da ẹsẹ̀ rẹ̀. Tí n bá gbé gbá, á ní mi ò mọ̀ gbé. Tí n bá gbà bọ̀, á ní kò yẹ kí n gbé ibẹ̀. Wàhálà àti ìdààmú ìwà pọ̀, tó wá dùn mí jù. Gbogbo ètò ṣe mi ò dùn mí o. Ètò dùn mí jù ní ti baálé wa. Tí n bá lè ṣàkóso àlàyé yìí tí n bá ṣe fún baálé wa, nǹkan báyìí nǹkan báyìí lórogún mi ń ṣe. Tàwọn bá gbèsè ẹ̀yìn èmi, ẹ̀yìn rẹ̀ náà gbèsè. Gbogbo wàhálà yìí wá pọ̀. Ó ní mo ní kí n wá bẹ̀rẹ̀ ọ̀rẹ́ mi. Àmọ̀ràn tẹ bá ní ẹ̀bùn mi.
Ọ̀rẹ́ wa àjíhùn, òwú kì í là kínú ó bólókò. Ẹbí bá lájẹ́ ẹni bá là, inú ẹni adùn ni. Inú ẹni adùn. Ẹbí bí ìyàwó rẹ ṣe wọlé tó bímọ àkọ́kọ́, ẹbí lọ́lọ́dúnrún náà ṣe tiẹ̀ fún ọ.
Ẹ wọ ẹ lè ránṣẹ́ o. Bí bá mọ̀ pé ẹ wọ ẹgbẹ́ ẹ máa ránṣẹ́, bóyá kẹrin òkè àbí kẹ́ ẹ gbé ọmọ inú yín kẹ́ ẹ gbé sọ̀kalẹ̀ kẹ́ ẹ ránṣẹ́. Ṣẹ́rẹ́ ọmọ mi o, kò lọ́ọ̀bì kankan. Ṣẹ gbọ́.
Ìyá Ọ̀ṣun dáre, Ìyá Ọ̀ṣun dáre. Elédùà, mo mà dúpẹ́ o. Èmi náà mọ̀ wípé o ti ṣe ohun má ní gbàgbé nínú ayé mi. Ìgbà mélòó ló máa tó bọ́lẹ̀? Obìnrin yìí á máa gbádùn mi tó o. Sí wàhálà. Ṣé òun wá lọ fún ara?
Jésù!
Jẹ́ tí ọ̀rajà tó béèrè yìí, ikú ló ní ìjà tó bá bàkọ̀ jẹ́, ó ní dandan kó sùn ta. Ikú ìlọ ní ohun tí a bá gbé jù sí gbàgede, bó bá bókun lọ kò lẹ́wọ̀.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀ mi ló ṣẹlẹ̀.
Ajákùbàtà rẹ lórí àkìtàn o.
Ajákùbàtà lórí àkìtàn.
Bẹ́ẹ̀ ni, ìyáálé mi bẹ nílé ìyá àbíyè tí ẹ̀rọ bí lọ́wọ́ ìsìnfẹ́jọ́ bí ẹ má jọjọ́ tì mí o.
Rọ́mọkẹ́, ọ̀ wá ṣe sùúrù. A wà lẹ́yìn rẹ̀ bíi ike. Lónìí, níjẹ́ kó mọ̀ wípé ènìyàn òun ló ń bẹ nídìí ètò ìka ọwọ́ ọmọ aráyé báyìí òun léwé ti ń rọ̀.
Bẹ́ẹ̀ni, ó tọ́ ló sọ. Rọ́mọkẹ́, kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, ewé ló kọlà fẹ́ kọ̀. Ìgbà ìmọ̀ràn tí ìgbẹ́ kú bá jì, ọ̀kan ṣoṣo á sí àwọn ẹlẹ́yẹ ní òtù.
Rọ́mọkẹ́, mo ń sókè kò wò kí ló rí bẹ́ẹ̀?
Ẹyẹ ìgà.
Ìgàlá láràǹbarà kò dẹ̀ sí bí ìgà ṣe fẹ́ bọ̀pẹ̀ ìṣẹ̀lẹ̀ títí kọ́pẹ́ bá pàdánù aṣọ. Ìyálẹ̀ rẹ yóò kú toyúntoyún ni àṣẹ títí àbí kí ẹni mo wí. Àṣẹ ti gùn.
Ọ̀rẹ́ mi. Inú rẹ̀ má dùn yàtọ̀ lónìí. Awo ta lọ́jà lónìí.
Èyí wù ló kéré jù. Ohun tí mo rí lónìí má kọjá títa. Elédùn òun mọ̀ sí o. Àṣé ọba bí Ọlọ́run ò sí. Ẹ̀dá ọmọ àláròpin. Máa fi egún ilé ṣègbèje. Máa fò òòṣà ọjà sẹ́gbẹ̀fà. Òòṣà bí Elédùmarè ò mọ̀ sí. Àní àjíhùn ó mọ̀ bímọ.
Ó bímọ. Elédùmarè ó mà ṣe o. Àṣẹyìn onísùúrù lọ́lọ́run ọba wà. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé ẹ̀yin onísùúrù lọ́lọ́run ọba wà. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé ìjákulẹ̀ ọjọ́ kan kò sí ní dèrò lẹ́lẹ̀ bàtálẹ̀ kan bá rí mú.
Yóò máa ní àtàràkà. Mo dúpẹ́, mo bọ́ ọyọ̀.
Èmi náà yọ̀, mo yọ̀ fún ọ.
Ẹ̀yin ọmọ níyà mẹ́ta o, ẹ̀yin ọmọ níyà mẹ́ta o, ẹ̀yin ọmọ níyà mẹ́ta o, mi ò pè é fúnkú, bẹ́ẹ̀ mi náà mo kẹ́ ò pè é fárùn. Ojú tó bá rí òru wò ní fọ́nà rẹ̀, òru kókó báyìí là ń bọ́sù, ẹ bá ń dọ́gba. Ẹ káàbọ̀.
Rọ́mọkẹ́, ẹbọ ń bẹ lẹ́rù, ajé òjà sífà, ṣọ́ọ̀ṣì o.
Ó sí ọmọ inú rẹ̀ bọ́ sọnù, ojú gbà mí sí fún gbogbo yín pátápátá. Agaga wo ọ̀rẹ́ mi kò rí kò sùn. Gbogbo bẹ́gbẹ́ yín ti padán, tí ń gbójú lé wọlé, tí ń gbanú kòkò jáde, aṣọ padà dèèyàn ni. Gbogbo bí etí lérí, tí ẹ̀ ń léka, pé ìyáálé mi ò ní bímọ nù rẹ̀, ó mà tí wọ́n padà fọmọ òun bóbìnrin.
Rọ́mọkẹ́, ẹni ọmọ bá ní ìfọba ṣe é. Wò mí, àwa láyé àkámọ́ra, àwa láyé àkàkátọ̀, ayé tá a domi rẹ̀ síwájú tó tún ṣọ̀bọ̀ lẹ́yìn. Wò mí ọ̀rẹ́ mi, wojú mi dáadáa, omi tó bá ṣọ̀tàwọ́, ó dandan kó ṣọ̀tẹnu ni. Fọkànlẹ́ balẹ̀.
Rọ́mọkẹ́, ó jẹ́ ṣe sùúrù, kí ló tó fi kọra ìtàmájẹ́ náà? Wọ́n jẹ́ gbẹ́nu ẹ lọ, má jẹ́ bọ́ ọjà o.
Oníyàálé rẹ ti bímọ.
Bẹ́ẹ̀ni.
Tóòtọ́ ló sọ, ó ti bímọ. Wò mí Rọ́mọkẹ́, kò lè rí wọn débi tó yóò rí tọ̀, àbí ẹ̀yẹlẹgbẹ́ mi. Bẹ́ẹ̀ni.
Ọ̀sájọ́ nìkan ni ọtún bọ́ sọ́dẹ̀ rẹ̀ lẹ́lẹ́kejì àwọn lè gbà wọ́n. Ẹ máa yẹ lè sa ọ̀rẹ́ bá gbé nǹkan mi, ó dà kórìí rẹ̀ ó dà kórìí rẹ̀ ti lọ́rùn rẹ̀ bá gbé nǹkan mi. Ẹ méjèèjì sì jọ ń jà. Orí rẹ̀ burú. Ṣé wọ́n lọ ní? Ẹ̀fọ́ máa ó bọ́ sọ́dọ̀ rẹ̀ lọ́la kọ̀ọ̀kan ó tún bọ́ sọ́dọ̀ rẹ̀ lẹ́lẹ́kejì. Ọ̀bá rárá o, ìgbà rárá o, kò sí kan tó kàn mí. Èmi ló dé.
Kí ló ṣe Ọ̀ṣun tó Ọ̀ṣun tó ń ó yá dìde. Ọ̀ṣunkúnlé, kí ló ṣe fábùrò rẹ̀?
Nǹkan mi mo máa gbà lọ́wọ́ rẹ̀.
Kí ni nǹkan ẹ tó gbà lọ́wọ́ ẹ̀?
Òun ni.
Bá mi mú. Ṣé bí mi mo ní kó mú wá kó mú fábùrò rẹ̀ kó máa fi ṣeré?
Ṣé òun ló ní ni? Èmi tí mo ṣe wàhálà wá kiri.
Ó ṣe wàhálà wá kiri, ó ti fẹ́ já fún ìyá rẹ̀ jẹ. Ìyún kì í ṣe inú ilé ìlú fẹ́ já fún ìyá rẹ̀ jẹ. Ó dẹ̀ bá.
Akílódé? Ṣé pa mí lọ́mọ ni? Ṣé pa mí lọ́mọ ni? Ẹ sì wá mú ẹ ń kú lọ́rùn ẹ ń kú lẹ́sẹ̀. Ṣé pa ni? Àkílódé? Ṣé ìpa ọmọ mi fún ọmọ yín tí kú tẹ̀lé tọ̀la ni? Ìyá yìí ṣọ́ ara rẹ. Ṣọ́ ara rẹ, ṣé orí èmi ni mo bí àròlé inú ilé yìí.
Èmi ni ó sì jèrè lé àtẹ̀mí àtọwọ́ ọmọ mi lájọ jèrè lé.
Gbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún. Ó dàbí pọpọlọ ẹ ti yòrò, torí tọpọlọ ẹ ò bá yòrò. Ọmọ tó ń sọ yìí, ọmọ bàbá kan náà ni wọ́n o. Àbí bẹ́ẹ̀ kọ́, o fẹ́ pín wọn? Ṣé o fẹ́ pín wọn níyà ni? O fẹ́ káwọn ọmọ ẹ máa dáṣe tiwọn, ọmọ tèmi náà máa dáṣe tèmi. Ṣé o mọ̀ pé ìgbà tí mi ò tí ì bímọ, ìyẹn ọ̀tọ̀ mo Ọlọ́run ti wá ṣe tèmi náà ti bímọ. Wọ́n jẹ́ kí n sọ kíní kan fún ẹ, tó o bá bà lómi, tí o bá bà lómi, ọmọ tèmi ló sọ pé ó máa kú tèmi tọ̀la. Tí o bá ṣọ́ra, ṣòro àwọn méjèèjì wà fojú sunkún wọn.
Ní kíni mi ì lè fojú sunkún àwọn ọmọ mi. Ṣé o rí? Mò ń pọ́n alẹ́ tẹ́lẹ̀ ni mò ń pè ọ́ ní ni mò ń lo ìyà fún ọ ni mò ń lo ìyà. Wọ́n kó ṣọ́ra rẹ gidigidi, bí ò bá ṣọ́ra ẹ, ìmí ọ kàlẹ̀kàlẹ̀.
Níwọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ṣé o rí àjẹ́ tó fẹ́ fò lọ́sàn-án gangan? Á forí kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi àti ẹ ti tẹ̀sẹ̀ bọ́ kòtò Bẹ́ẹ̀ ni.
Ṣé mi àti ẹ? Ṣé mi àti ẹ?
A ti tẹ̀sẹ̀
Ikú ló lóko bí pàkúté ni. Ojú ojú dandan náà.
Ẹ̀yin ọmọ ẹ jẹ́ lọ.
Ọmọ dáadáa tó yẹ pé o máa fojú sunkún wọn gbẹ̀yìn ni. Níwọ ìyá àbí wọ́n kọ́. Ẹ wá gbà mí nínú ilé ọkọ mi. Èmi tí mo ní mo sún kó wá jókòó, ó wá sọ fún mi pé mi kí n dìde pátápátá. Ìkòkò ni gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣọ̀ṣọ̀ nú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Òòṣàbíyì, Òòṣàbíyì, mọ̀rọ̀ béèyàn bá ní kò dùn ọ́ ní kó ń tọ̀ ó rè mú tiẹ̀ kó rè lù pa. Kó wá mọ bó ti ń rí lára. O gbọ́ bí? Nítorí ẹ̀ mo bẹ̀ ọ́, mo fẹ́ lé dùn àbẹ̀ ọ́.
Ìfàyẹ̀mí, ṣé mi ló yẹ kí irú eléyìí, ṣé mi ló yẹ kó ṣẹlẹ̀ sí? Aláàánú mi kan ṣoṣo tí mo gbójúlé ìlàjì ó àjíhùn àgbèrè ọ̀gá ọmọ yòró ọmọ ṣe wọ́n tán kó mójúlé pèsè dèmí mú yàrá bọ̀ tó ní bí òun bá yàrá bọ̀ kẹ́ ẹ mẹ́sẹ̀ náà jẹ. Kò yẹ kó jẹ́ wọ́n ló kù báyìí. Ayé sì wò mí ṣoṣo, eyín mi ọ̀kan wọ́n sì kàn dànù. Ìfàyẹ̀mí dúró náà, ta ni mo tó fojú jọ nínú ìlú ilé mi tẹ́mi ń gbá gbogbo èèyàn la, tó ṣe pé bẹ́ẹ̀yàn bá bẹ́kún wọnú ilé mi ní ẹ̀rín ni wọ́n bá jáde, wọ́n wà ní ni wọ́n bàtà lọ́jà kò tọrọ dì kalẹ̀ fún náà yìí. Kí ni mo ṣe? Ta ni mo ṣe? Ìwọ rèé, èmi rèé, èmi tó ṣe pé gbé kan lé kan lèmi, èmi ò dẹrù dùgbẹ̀dùgbẹ̀ ló já dùgbẹ̀. Mo ṣàwọ alára rí tí mo mú kété bọ̀, mo ṣàwọ ajérò rí, mo má fira bọ̀, àfira mo mú bàbá èmi.
Òòṣàbíyì, Òòṣàbíyì.
Ìyà lára mi ajájá ń jẹ.
Tọmọ yìí ni kò rò ó gbọ́. Ṣeré léyìí tí ìyá rẹ̀ fi sílẹ̀ fún ọ yìí, òun ni kò mójútó. Ẹ Ọ̀ṣun tó ń wò yóò dà fún ọ, ikú ò ní pa ọ́, àrùn ò sì ní gbé ọ dè.
Alẹ́ o, iye mi, ẹlẹ, ṣóòsì, ẹ máa súnkún. Ṣé máa ń dọ́dẹ̀ yòlóbì, à ń lọ́ bó orí fọ́ kí jókòó dédé.
Fọ́ kí jókòó dédé. Ọ̀ṣun tó mọ̀ gbá gbogbo lẹ̀ tí mo ní gbá látòwọ̀. Ọ̀ṣun tó ń ẹ bí gbogbo lẹ̀ ṣe dọ̀tí. Ọ̀ṣun tó ń olórí ibú pátágbà lọmọ yìí o. Ọ̀ṣun tó ń.
Ó ìyá mi.
Ẹ bí gbogbo lẹ̀ ṣe dọ̀tí. Ọ̀ṣun tó ń kí ló dé dúró lẹ̀ tí mo ní ọgbà?
Mo ń fọbọ́ lẹ́yìn ìkùlé, mo ní kí n ṣe tán kí n wá rèé gbálẹ̀, lẹ́yìn náà kí n wá rèé lọ sódò láti lọ.
Òun fọbọ́ lẹ́ǹkùlé, ìwọ ń fọbọ́ lẹ́ǹkùlé, ìwọ ń fọbọ́ lẹ́ǹkùlé tí ọ̀gbọ́n gbọ́dọ̀ bí ògbọ́dọ̀ ṣe dọ̀tí. Ẹ́ má sọ fún mi kò tí ì fọṣọ tí mo ní òfò o. Aṣọ tí mo ní òfò báyìí.
Mo ní gbálẹ̀ kí n ṣe tán kí n gbálẹ̀ kí n gbálẹ̀ kí n.
Ẹ́ẹ́ àná olórí ibú ọmọ nìyẹn, olórí ibú ọmọ. Ìyá ọmọ yìí nù. Ọmọ náà dára dára àdánù ọmọ náà dára dára. Olórí ibú ni, olórí ibú ni. Ìyá ọlọ́bì dúró ọmọ òfò, ọmọ àdánù. Baálé mi, ẹ bá mi bí òun lójókòó yìí. Ṣé wọn máa parọ́ ọmọ lójú rẹ ni? Bí n bá ní ó pọn mi, yóò pọ̀ wọn ò lọ. Bí n bá ní ó máa ń fọṣọ, yóò pọ̀ wọn ò fọ̀. Ṣé à baálé mi, ẹ wò ó, ìyájú sí mi pọ̀ o.
Ntọ́ wíwù ṣe ọ̀páramọ́ ni.
Báà mi lè yájú sí wọn.
Báyọ̀ sọ̀rọ̀ pẹ̀lú sí rẹ mọ́, o lè yájú sí i.
Ó lè yájú sí i lọ sọ̀rọ̀ bí ìgbà tí ó ń jẹ dòdò gbóná.
Bí ti máa ṣe.
Sọrí mọ́mọ́ o, sórí tó bá rè já ìfun ìyá rẹ jẹ, tó mọ̀ pé òun náà bó ṣe máa ń ṣẹnu létí ọmọ ṣe bí ìgbà tí wọ́n pa òòṣàmọ́lá, tí ọmọ rẹ ọmọbìnrin tí ọmọ ṣe bí ìgbà tó rí ọ̀tá rẹ̀. Ṣé kò yẹ àbọ̀mọ̀ pé ìyá ló jẹ fún ọ? Sọ ma pé ọmọ tó nǹkan bí kì í ṣẹgbẹ́ rẹ̀. Wọ́n wá ń sọ̀rọ̀, ọwọ́ sẹnu bí àpòlá òkété òní ìyá mi ọ sọ̀rọ̀, àbí kì í ṣe lójú rẹ̀ ní ti ń sọ. Tó o bá sọ̀rọ̀ rẹ̀, tó o bá jẹ́ kínú bí mi tí n bá kí ọ mọ́lẹ̀ mọ́ náà bí bẹ̀m̀bẹ́ ọ̀lẹ́ ni. Látòní lọ, tó bá bẹ̀ ọ́ níṣẹ́ kó jẹ́, tó o bá sì rí lóòrọ̀, ìwọ lọ́kọ̀ kúnlẹ̀ tó kì í bọ́mọdé tí ń ṣe sábàlagbà nu. Mọ́ bínú jàre, mọ́ bínú, fi yá mi.
Bínú sí i. Ṣé èmi náà mo bí? Yálé mi ló bí, èmi náà mo bí ni.
Bí mo ṣe fẹ́ kó o ronú nù, mo fẹ́ kó o ronú nù, sọ́ra rẹ o.
Bàbá, ẹ ra o látijọ́ yìí. Adé wọn fẹ́ dé yábà kejì ni kódà ẹ ṣáà ń dúpẹ́ ń wẹ́ dédé rẹ̀ mi ṣe nábẹ́.
Elédùà ní ká dúpẹ́.
Ẹ bàbá, ẹ dúró, ṣé mi sọ̀rọ̀ lọ?
Èmi ò mọ̀ pé o sì fẹ́ sọ̀rọ̀.
Àmọ́ ìfẹ́ sọ̀rọ̀. Ibà ẹ̀ ni torí ọmọ wọn Ọ̀ṣun Ọ̀ṣun tó wú.
Ọ̀ṣun tó wú.
Bẹ́ẹ̀.
Ṣé ṣe bọ́ yájú sí ọ?
Ètò wà torí aya wọn kékeré dédé rúùmù ṣe rọmọ yẹn ètè ní lọ́rùn.
Ìyàwó tọ̀dọ̀ mi kékeré ṣé Rọ́mọkẹ́ lu Ọ̀ṣun tó ń lu?
Ẹ ṣe fọwọ́ nà kó lẹ́nà kọ ẹ ọmọ rẹ̀ ni dédé rúùmù mi ṣeun ìdá ìyàwó ẹ pọ̀.
Ìyá.
Kó ìgbà mìíràn ṣó máa kọ aṣọ bí ọpọ́n mẹ́rin mẹ́ta ń kó fọ́. Ìgbà mìíràn kẹ̀rẹ̀ ṣó máa ní kó má lọ àta, kó má lọ àta, kó má fọ kó fẹ́lẹ́ bí etí. Ìgbà mìíràn kẹ̀ ṣó máa fọ kí kó lọ pọn mi pé kẹ́ mọ̀ bóde ẹni ṣe jì tó.
Mo mọ̀.
A lọ pọn nínú òrùn gangan, òrùn ẹ̀jẹ̀ fọṣọ máa kàtàrí. Dídé wa ìyá yẹn ó ti pọ̀ jù.
Làbákẹ́.
Ẹ wá rún ṣe sí.
O ṣé, mo dúpẹ́. Èmi ò wá àtúnṣe sórí ọ̀rọ̀ tó sọ. O ṣé, mo dúpẹ́ o.
Àtúnṣe yẹn ni kẹ́ ṣe.
Ọ̀dọ̀ rẹ náà ó dà.
O ibà
Ká lọ o. Rè wá o. O ṣeun o. Ká lọ o. Rè wá o.
Ẹ o.
Nígbà tí ó dá fàì lọ sáà, ọ kì í sọ́tún, ọ kì í sósì, nítorí àárò lẹ́bọ̀ ọ̀làgbára díẹ̀.
Ọ̀rọ̀ tí èèyàn bá ń gbé lọ tó bá sì ń gba kálúbọ̀ ká ṣètùtù ká ṣe é. Ẹ̀yin àti àbúrò yín lẹ́jọ́ fẹ́ dé.
Àbúrò tọ̀dọ̀ tèmi sẹ́ńtọ́ jókòó yìí. Ẹ Rọ́mọkẹ́. Kí wọ́n dáadáa. Síbó lọ́rọ̀ tá a jọ sọ tì.
Ṣé wọn kọ́rọ̀ ta sọ́pọ̀?
Bẹ́ẹ̀ni.
Ní àfẹ̀lẹ̀ ìṣàlàyé tá a sọ.
Rọ́mọkẹ́ tí èmi rẹ̀ jọ ń sọ wípé bí n bá rí Ifá ló sì sọ bẹ́ẹ̀ pé bí n bá rí ìwú ẹgbẹ̀ẹ̀gbẹ́ o, mo lè máa fi sí tí ó fi jẹ́ kó jẹ́ ìrọ̀rùn fèmí rẹ̀ lórí tí à ń bẹ Elédùmarè sí, tá ń bẹ Elédùmarè. Elédùmarè, níbo lójú rẹ wà? Nígbà tá a fẹ́ wọdò afọ́kété, àtúnbojú wẹ̀yìn, àgbọ̀túta ni. Ṣé ká kúkú mọ́ wọnú odò náà mọ́ ní kíkí bàbá wò pààyàn? Ṣé mi kọ́ ni mo fi wá owó ara tọ̀dọ̀ mi mo fi pàjìú dànù? Àbí ṣé Ifá ni kí wọ́n dá lẹ́bi? Ṣé ká ní bí mo ṣe tẹ̀lé ohun Ifá mo ò ṣe dáa ni? Ibo ni mo fojú sí o? Níjọ́ tí n bá pàdé Elédùmarè kí ni mo sọ ibi tí mo pààyàn rí? Ìran mi ò pààyàn rí, ìran mi ò pààyàn rí. Ọkọ mi tó sọnù, ta ni ó bá wá? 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 Àjíù, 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 mo wá dẹni tó wá yìí, mo rẹ nìkan tó dàbí àjíù. Àbí ṣé ká ní Ifá lọ́pàá jíù ni? Torí tí mo bá tẹ̀lé ohun Ifá, wọ́n ní mo lé lọ́mọ láyé. Àjíù ló wá di ohun tí mo rí mọ́ yìí.
Lémi tó ṣe pé tí n bá yí sọ́tún, àjíù ni mò ń rí, bí n bá yí sósì, bó bá tiẹ̀ níwà tiẹ̀ lọ́wọ́ náà, jẹ́bi kọ́ wá kú ni. Tani wọ́n pè? Tani wọ́n pè? Tani wọ́n sọ̀tọ̀dọ̀ mi fún irú ayé wo mọ́ wá yìí? Èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ṣé mo wá lè fi wí ọmọ tí mo ṣe fẹ́ tó ṣe pé kò mọ̀ tó kò mọ̀ sí bí nǹkan bá ṣe mí lójijì báyìí ń bá wọlé, ọmọ tó kàn tí ó mú, ọmọ tí ó mú, ọmọ tí ó mú. Tani wọ́n pè? Tani wọ́n pè? Tani wọ́n ro tèmi fún? Mo wá ní nǹkan wá tó dàbí àjíwò. Kí ni wọ́n ṣe o? Àtàní ó gbà mí? Ẹ tó bá lè gbà mí kó gbà mí, torí pé ká mẹ́kùn nírè, ká mú borí alára, ká má pàdé kan gàǹgà, ká mú bọ̀rùn èṣù. Gbàmígbàmí làgbà ẹjọ́ bá ń bá tòsí ẹ gbà mí. Àjíwò, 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 ọmọ ni mo wá ṣe ó gbà tí mo fẹ́ wá gbà. Ta ni wọ́n tún pé tí ó dàbí àjíwò? Ká ní mo mọ̀ bá ti ṣe ni mo ṣe tán ló dàpọ̀ yìí ó, ló dàpọ̀ yìí ó, ló dàpọ̀ yìí ó. Ṣé fàyà bí ṣé ò ní mo lọ rè ké sí àbí ta ni wọ́n pé? Ẹ má wo mi rọ, ẹ má wo mi rọ, mo ti ṣògo lò, mo ṣògo lò, àti mo ṣògo lò ní tí mo mọ̀, tí mo mọ̀. Èmi ará òye òye ọmọ ọmọ wáwá kọlà kọ́ba wẹ̀wẹ̀ kọlà kíjòyè ọmọ gbárò tó gun zírò tó gun dùgbẹ̀dùgbẹ̀ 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 lárúkọ aláìgbọràn. Tàbí kò sọ tèmi fún ẹlẹ́dàá mi o.
Ní àyè ló fi kalẹ̀ sí tó dómi ọkà kaná lẹ́yìn kùlé, kí ló á rò? Ẹ máa gbà mí kẹ́, ṣé wàá sí.
Ìrònú olórí wa ló bá mi. Ṣé bí kò ṣe mú ni lọ́nà? Bẹ́ẹ̀ ni, nípa Òṣàbíyí ni mò ń sọ, baálé mi.
Òṣàbíyí.
Ẹ rí gbogbo akitiyan nígbà tí mo fẹ́ rọbí. Gbogbo akitiyan ẹ̀ lọ́jọ́ tí mò ń rọbí, baálé mi.
Gbogbo iṣẹ́ ribiribi tó Òṣàbíyí ti gbèsè lùlù wa yìí, orú wọn ikú, àwọn akọni èèyàn wọn ikú. Iṣẹ́ ribiribi tó ti gbèsè lùlù wa yìí kò lè jẹ́ kó gbàgbé Òṣàbíyí. Ah, akọni èèyàn ló dákọ̀ òun bó ní èsè ò bá tiẹ̀ dẹ̀ fi gbá mọ́, èyí tó ti fi òní parun nílùú wa yìí. Òṣàbíyí ti ṣiṣẹ́ takuntakun nílùú wa yìí, oore tó ti ṣe nílùú wa yìí yóò máa fọhùn lẹ́yìn Òṣàbíyí. Aya mi, jẹ́ ká gbé ọ̀rọ̀ Òṣàbíyí sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ebi ìwọ́nú kọ́rọ̀ mi wọ̀ ebi ló lé mi bọ̀ nílé ayò tí mo lọ. Ṣe wéré kó bọ́ sẹ́yìn kùlé kó yá dáná kí n jẹun kíá.
Ó dáná, baálé mi, wọ́n ti bá.
Ṣe wéré, ṣe wéré, ṣe wéré. Ah, lórí ibú rẹ̀ ó rò pé ó lè pa mí láyò tí yóò bá jẹ́ tèmi tó pa mí tí mo fi ń bọ̀ lé Àlàní ìbá gbalẹ̀.
Òrìṣà ọ̀pá o, òrìṣà ọ̀pá o, ọ̀pá gíla, ọ̀pá gíla, ọ̀pá gílágíla, ọmọ alákẹ́tẹ̀rígbẹ́, ọmọ aláwòrì jiyọ̀, ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tajó ní níjù tó ṣe pé bí náà bá búrẹ́kẹ́tẹ́ oníjù tí yóò gbọ́dọ̀ sojo, tọ̀dọ̀ tiwa náà gbọ́dọ̀ sojo. Èyí lè má bàbá mi ṣiṣẹ́ nígbà wáṣẹ̀, nígbà tẹ́mi sì ti ń bẹ nípò àgbà. Ọ̀ṣun tó ń ni mo fẹ́ kẹ́ ẹ máa bá ṣiṣẹ́. Ọ̀ṣun tó ń wò, tó o bá bẹ lágbèdè méjì ayé, mo fẹ́ kó wá. Tó o bá bẹ nígbèrè ọ̀sà, mo fẹ́ kó o sáré tètè wá. Èmi bàbá rẹ ni mò ń pè ọ́. Ìgbà lọ́wọ́ mi. Àṣẹ tí mo gbélé ọ lọ́wọ́ yìí, ibikíbi tó o bá nà sí, ọ̀nà níbẹ̀. Bánikẹ́ni bá lóhun alágbára tó bá dojúkọ, ilẹ̀ ó mu, ìwọ ló ń jàkàrà wọn. Èmi mo wí bẹ́ẹ̀. Èyí tí mo wí lónìí, àrọ̀rọ̀ mọ́, torí tẹ́yìn iwájú bá gẹ́ran, tèrìkì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan. Táwọn bá sọ́lẹ̀ àdègùn, bó pa títí kàṣà iṣẹ́, orí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Àìbá gẹ́gẹ́gẹ́ bí tí ti jẹ́ wíwá gbọ́dọ̀, ẹnì kan bá gẹ́gẹ́gẹ́ lọ́rùn ọba sá. Bóyá.
Òòṣà ọ̀pá lọ́wọ́ mi, lọ́wọ́ mi Ọ̀ṣun tó ń. Bàbá mi Òòṣàbíyì, àṣàlámọ̀ ńlá. Bàbá mi.
Ibi tí olórí sọ pé láti ṣe ìpàdé ti oṣù yìí ni bó o láti àṣẹ rí pé bẹ́ẹ̀ ń jìnnà ni.
Ẹyẹ fùyẹ́ o, ó sì jẹ́ rántí ẹ̀rín ìgbẹ̀wò èmi. Ṣé báwa lè yẹ kọ́nàkọ́nà abojú lágbárí? Níbo ni ẹyẹ wa ò lè fòdé?
Kò yẹ kó jẹ́ òun náà mọ̀ sọ̀rọ̀ báyìí. Níbo lẹyẹ wo ò lè fòdé gan?
Inú wa dùn, wọ́n ní rí dààmú, wọ́n dẹ̀ ní rógbà tẹ ìkùn lé wọn. Ó ọ̀rọ̀ mi tóbi ní ayé káfọ̀ bẹ́ẹ̀ bù. Gbẹ́gbọ́ wọn kéèyàn ń gbé ọ̀dùn ayé kò sọ òun wé nìyàn, kò ń wé nìyàn, kò ń wé nìyàn. Ọlọ́jọ́ ṣe ṣe kiri, ọlọ́jọ́ ṣe wò. Gbẹ́gbọ́ mi, Ọlọ́run á gbàdúrà wọn. Gbẹ́gbọ́ mi, yé wọn ó ti gbé kuru jẹ lọ́wọ́ ẹ̀kú, yé wọn ti kú.
Yaku! Yaku! Yaku!
Yé wọn ti kú. Yé wọn ti gbé kuru.
Ẹ̀gbọ́n mi, báwo la yẹ ṣe bá? Ọlọ́run.
Ariwo sòkú. Wẹ́gbọ́ ẹni lè fọkùn mọ́kàn kan lọ́kọ́ lè sọ. Ọlọ́run àgbàdo àwọn ẹbí àṣà àgbìyàn wọ́kùnrin. Ẹ ṣára wa kiri o. Wẹ́gbọ́ mi.
Ìyàwó ọ̀tútù. Ẹ ṣeun.
Délani àbúrò rẹ̀ rí.
Ẹ ṣeun ìyá wa.
Ara rẹ̀ ti dá o. Ṣùgbọ́n gbogbo èèwọ̀ tí wọ́n kà fún pé kó má jẹ, gbogbo rẹ̀ ní jẹun. Ọwọ́ rẹ̀ sì ni.
Èèwọ̀ kò jẹ́ wọ kankan. Bóyá ṣẹ́rí nígbà tí ò sí nǹkan kan lé, òun mo lọ ní kó gbé oúnjẹ tí ń bẹ nínú ilé wa.
Má dọ̀rú rẹ̀ wò mọ́. Gbà tí o bá délé, kó fi lè máa fọkàn mọ́.
Fọkàn mọ́ sí láràárọ̀. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun o, ewé wọn jẹ́ o, ẹ ṣeun.
Kábíyèsí, kábíyèsí, ara yóò ní kaṣọ agbára Elédùmarè ẹ gbà sí wọn. Àfojú kábíyèsí wa kọ́ ní lọ́yìn. Ṣé pé kábíyèsí wa yóò tún wá padà fojú rí Elédùn, yóò tún wá padà fojú rí sánmọ̀ báyìí? A dúpẹ́ lọ́wọ́ Elédùà o.
Inú mi dùn, ara mi já gágá. Ọjọ́ náà rèé bí àná. Ṣòkòtò ṣòdì mi láàfin. Olórí ní wẹ́kún mú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí, mo níta ni wọ́n ké sí.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Ọpẹ́ ọpẹ́.
Àbọ̀ òrojú ọba wa bẹ́ẹ̀ ojú ọmọ tuntun jòjòló.
Bàbá dàbọ̀ ọmọ òkókó.
Kábíyèsí, ẹ wo òsì, bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Elédùà, ká tún máa dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun tó wọ́. Ó ṣe bẹ́bẹ́.
Akọni obìnrin ni.
Ó ṣe bẹ́bẹ́.
Ọ̀tún.
Kábíyèsí.
Òsì. Nítorí ọ̀rọ̀ Ọ̀ṣun tó ń yẹn gangan ń ṣe pè é. Abẹ́gbọ́ sẹ́ẹ̀rí béèyàn bá sóore tí ò dúró gbẹ̀sẹ̀, bí ìgbà téèyàn dájọ́ tí ò dúró kéésù.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Àmọ́ ọ̀rọ̀ Ọ̀ṣun tó wù, mo fẹ́ kẹ́ wá là lọ́yẹ̀. Kí ni mo lè ṣe, kí la lè ṣe fún un?
Kábíyèsí, lérò ọkàn mi ò, kábíyèsí, kábíyèsí ó nípa ọ̀rọ̀ Ọ̀ṣun tó wù. Àmọ̀ràn ni o, mo mú wá lábàá ni o. Kábíyèsí, ilẹ̀ yín tí ń bẹ lókè odò, èmi ò bá ní kí ẹ yọ̀ǹda rẹ̀ fọ́ọ̀tù tó hùn, yóò tún súnmọ́ wa ní àyín, kò ní jìnnà sí wa. Àbí báwo o sì?
Kábíyèsí olúwa mi, ṣe é rí àmọ̀ràn tí ọ̀tún mú wá òun àpá èèyàn ní ọ̀pọ̀ wọn mọ́ tájálé wọn wo.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn tó dáa ni bẹ́ẹ̀ bá lè gbà wọlé, inú Ọ̀ṣun tó wọ́n dùn bí.
Ọ̀tún, òsì, gbogbo ìmọ̀ràn tẹ́ fún mi pátá, gbogbo rẹ̀ mo fara mọ́. Àmọ́ ẹ wá gbọ́ o, sẹ́ẹ̀pẹ́ ẹ̀ mọ iye òṣùpá tí mo ṣe ń di ààrẹ kọlọ́run ọba àti ọpẹ́ Ọ̀ṣun tó ń kó tó tún kalẹ̀. Àbẹ́gbọ́ ọ̀rọ̀ ọ̀lẹ̀ tẹ́ ní fún ilẹ̀ ọ̀hún kéré. Àbẹ́gbọ́ Ọdún òrìṣà ọ̀pá òkú tó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ni, ṣe é rí gbogbo ntọ́sùn tó wọ́n bá lò ntọ́dún, aṣọ ni o, epo ni o, ata ni o, ẹran ni o, owó ni o, mo gbé.
Kábíyèsí kábíyèsí, ẹbí ìmọ̀rẹ́ nù.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí ọláwò.
Kọ̀ wá mọ síbẹ̀ o. Ntọ́kù tí ń ṣe ń bẹ lódò ọkùnrin.
Ó tún bẹ lódò ọkùnrin. Yìnyín yìnyín kọ́ káyé
ni ó lè ṣe mí.
Elédùmarè, níbo lójú rẹ wà? Kí lè rí àfàdápakùn mi tí eégún ìyá mi bá mà wí pé n ó padà di ènìyàn? Ìwọ̀n bá ní ò bá rorò nínú ẹ̀kú. Ẹ̀gbọ́n mi ti kú, ìyá mi ti papòdà, tó já sí wípé èmi nìkan ló kù. Àwọn bàbá wa mánẹ́mánẹ́ wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Èní ni kò ní dọ̀la. Mo ní èní ni kò ní dọ̀la tí yóò tọrọ àforíjì lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ.
Ọ̀ṣunkúnlé,
Ẹ̀gbọ́n mi.
Ojú rẹ rèé. Ọkọ ọjọ́ mẹ́ta, gbéra sọ, gbéra sọ, jókòó ìkàlẹ̀ sí ẹlẹ bàbá. Délani, mo máa rí yín ná.
Ìyàwó Ọ̀ṣun tó ń ṣẹ̀kẹ̀rẹ̀ òdédé dùn, ká dúpẹ́ lọ́wọ́ ìgbà tó ṣàtọ́kù fún ṣẹ̀kẹ̀rẹ̀. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Elédùà lára àbúrò mi Ajíbíkẹ́ tó ń fè ní kúfọ̀lá ìdè.
Ẹ̀gbọ́n mi, ẹ sì bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀rẹ̀ àbí?
Mo parọ́ mọ́.
Ajíbíkẹ́, ó ti tú ọ, ara rẹ ti dá, ó sì tún ní ṣàṣàn.
Àṣẹ ìyá mi, ẹ má ló kéré, ẹ gbà a fi ẹ̀mí mi lè gbà wọ́n, ewé ọmọ jẹ́ o.
Ṣé pé bàbá mi ti papòdà?
Tí mo ní mú wàá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ bàbá mi.
Nítorí ìgbésí aburú tí ìyá mi ti gbé, torí ẹ̀ ni mo ṣe wá pé kí n wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ bàá mi tó bí mi lọ́mọ.
Má sunkún mọ́ Ọ̀ṣunkúnlé, bàbá ti kú o, akọni ti lọ, ìyá rẹ̀ ń kọ́ àtẹ̀gbọ́n rẹ̀ Ọ̀ṣúndáre.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ ìyá mi tí ẹ fẹnu kàn, àìsàn wẹ́rẹ́pẹ́ tí ò tó nǹkan ló mú ìyá mi lọ. Tí ẹ wá rí tẹ̀gbọ́n mi tẹ́ ẹ sọ.
Wàá dà báyìí, ìyàwó ládé Ọ̀ṣun tó ń mo mọ̀ pé ìwọ ni bàbá mi yàn láàyò, ìwọ ni bàbá mi ń gbé gẹ̀gẹ̀, ló ń gbé lọ́tún, ló ń gbé lọ́sì. Èmi Ọ̀ṣúndáre, mo wá jẹ́ nǹkan kan lójú bàbá mi, bàbá mi wá tẹ́ mi, ó ń wò mí tẹ́ńbẹ́lẹ́. Èmi ọkùnrin, obìnrin lásán lásán. Ọ̀ṣun tó ń wò, ẹlẹ́dàá rẹ ni fẹ́ pè lónìí. Ọ̀ṣun tó ń wò, ìwọ ni bàbá mi wá ń gbé gẹ̀gẹ̀ tó ń gbé, àwọn ìjẹ́ kankan lójú bàbá mi mọ́. Gbogbo ogún bàbá mi wọ́n nìkan ló fẹ́ jẹ́. Èmi Ọ̀ṣúndáre, èmi ọkùnrin, bàbá mi wá ń tẹ́ mi tẹ́ńbẹ́lẹ́, a máa wò mí tẹ́ńbẹ́, kí ni mo ṣe? Sọ wá dà báwọn ni, sẹ́mi wá sèèyàn ni. Ọ̀ṣun tó gbogbo ogún bàbá mi wá òǹjùrù òǹjùrù, ọ̀nà tó bá rí ibi náà níbí ń wọlé. Ọ̀ṣun tó ń wò, àṣàṣì, jákujàku, játijàti, dédédédé.
Ṣìkàṣìkà gbàgbé àjọbí, adánilóró gbàgbé ọ̀la, ẹ̀san á ké lórí òkè.
Ẹ ti dáa bí mo ṣe rí ọ yìí, Ọ̀ṣunkúnlé, torí láìpẹ́ lọ́rùn lẹ́yìn yóò ṣọdún òrìṣà ọ̀pá lọ́rùn lẹ́yìn. Kábíyèsí o, ọba tí ẹ pẹ́ o, ẹ pẹ́ lórí oyè yìí o, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, òrìṣà apẹ́ lọ́rùn, ìbẹ̀rẹ̀ adé púpọ̀ o, ìlú ìyá túbà túṣẹ o, ìlú yìí ò ní dàrú o, ìlú ìyá tù wá lára, á rọ̀ wá lọ́rùn, gbogbo ẹ̀yin ìjòyè, ọ̀tún òsì, gbogbo àwọn olúwa fèèmọ̀ ẹ̀pẹ́ ń bẹ̀ o, gbogbo àwọn arìnrìn-àjò wọn á dé láyọ̀ o. Kábíyèsí, ọdún òrìṣà ọ̀pá tí à ń ṣe á tù wá lára o, á rọ̀ wá lọ́rùn, wọn à ní kábàámọ̀ sí o, ìlú ìyá lójú o, ìlú ìyá túbà túṣẹ o, gbogbo ẹ̀yin ìjòyè ẹ̀pẹ́ ń bẹ̀ o. Ọdún òòṣà ọ̀pá tí a fẹ́ ṣe yìí á tù wá lára, á rọ̀ wá lọ́rùn. Àwọn èèyàn ńláńlá wọ́n ti pé sí gbàgede o, gbogbo àwọn olóòṣà olóòṣà gbogbo wọn ti pé sí gbàgede. Ẹ bá wa gbàgede, ẹ̀yin kábíyèsí àtàwọn ìjòyè ìlú wa.
Bẹ́ẹ̀ ni, kódà gan wọ́n fẹ́ lè ṣẹ̀rẹ̀ ejò, èrò pọ̀, gbogbo wọn wá aṣọ funfun lọ fún gbogbo àwọn olóòṣà nígbà tí mo wò náà ojú ẹ wo ẹ wo ẹ já sòótọ́ fúnra wa, wọ́n dáná.
Ẹni ńlá ní í ṣe nǹkan ńlá.
Wọ́n dáná.
Wọ́n yà wò.
Ọ̀tún Òsì, ẹ má jẹ́ ká gbòkó lọ lólóró iṣẹ́ ọ̀bà kẹ́yìn.
èèyàn ńlá ni. Ká máa lọ ó yá.
Kábíyèsí o.
Kábíyèsí, ẹ̀kọ́ ọdọọdún ni o, ẹ̀rọ ẹni ìṣọdún ìdí rè má tún ṣòwò rẹ̀ sí tọmọ. Àwọn ọba ẹni mọ́nímọ́ní. Àwọn ọba ẹni mọ́ ènìyàn mọ́ ènìyàn. Wọ́n èṣù ìṣẹ́ máa pa. Wọ́n ajá méjì mọ́ lógbó lẹ́sẹ̀. Wọ́n ti ṣọdún ọdún yìí. Ṣé ẹ máa ṣòwò ẹ̀sìn tọmọtọmọ? Ṣé ẹ máa gbọ́rẹ́ ìbí? Ìyá fọwọ́là kọ̀ṣù. Àtọkọ ọmọ náírà. Ọwọ́ rẹ̀ ti di. Wọ́n ní yàn kú. Àti ṣọdún ọdún yìí. Ṣé ẹ máa tún ṣòwò ẹ̀sìn tọmọtọmọ? Ẹ̀rọ onílù ẹ sọ ọkọ̀ sí
àwọn ọlọ́yọ̀ fi ṣàdúrà fún wa. Ó yẹ ká kọrin o.
Àdúrà ìlú ìyá gbà o, ìyá rojú ara yẹ, ọba pẹ́, ẹ̀yìn ìjòyè pẹ́, gbogbo aboyún ayé wá bí.